Olódùmarè ọba ṣẹni lórí ajẹ́njẹ́ tán ṣe ní ṣohun gbogbo lódùlódù fún ni. Kéèyàn ọmọ sílé ìtajà ńlá bíi eléyìí lọ́jọ́ bí ẹni. Double celebration o. Kò wálẹ̀ yà mí lẹ́nu o. Báyà bá ti jáya tí gbọ́ràn sọ́kọ lẹ́nu. Èyí sì ń tẹ̀ lófin àtàṣe ọkọ ní gbogbo ìgbà. Dandan báyìí ni k'Olódùmarè ọba gbọ́ tírú ẹni bẹ́ẹ̀. Aya rere lọ́ọ̀dẹ ọkọ nu. Ẹ wò ó, ṣé kí n mọ́ fẹ̀kọ́ tanná fún yín? Olórí ju olórí lọ o. Princess ju princess lọ láwùjọ. Òní ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 16/8 Olódùmarè ọba fi kún ọjọ́ orí Princess Rukayat Adétutù Adélágùn Akínṣẹ̀mọ́yìn tí wọ́n fa kàlẹ́ndà ọdún tó kọjá lọ nínú ayé wọn lónìí. Oníkàún náà ń lọ Olódùmarè ọba fi kún kápá wọn láti fi iléeṣẹ́ ńlá kàǹkà gbangba rabata ríbitì lómi ara yùngbàyùngbà fẹ́rẹ́gẹ́dẹ́ rìbìtì ńlá lọ́lẹ̀ Lẹ́kì Palmsy Estate, Adó Road, Àjà nílùú Èkó ni. Ibẹ̀ ní supamákẹ́ẹ̀tì ńlá náà wà o, tí ó sì lè ṣe fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ. Ẹ bá béèrè pé kí lorúkọ rẹ̀, kí n já yín sí o. Mẹ́ẹ́dẹ́ and Mẹ́ẹ́dẹ́ supamákẹ́ẹ̀tì náà ni o. Ẹ ti ṣe ráwọn òṣìṣẹ́ tí wọ́n gbà kí wọ́n máa ṣiṣẹ́ nínú supamákẹ́ẹ̀tì yìí sí o. Wọ́n kójú òṣùwọ̀n àwọn tó relé ìwé tí wọ́n sì kọ́ṣẹ́ mọṣẹ́ ni. Àwọn eléyìí mọ bí wọ́n ṣe ń dáwọn oníbàárà lóhùn. Tínú àwọn oníbàárà ó sì dùn páwọn ọ̀ṣọ́wó nù. Kò wá ṣóhun tẹ́ wá débẹ̀ tẹ́ rí o. Ṣé làwọn síkírọ́rìtì ibẹ̀ dúró wámúwámú. Ààyè gbọ́kọ̀sí wọn tí wọ́n ń pè ní parking space lọ rẹpẹtẹ bí ilẹ̀ bí ẹní ni o. Àwọn bá ń ṣàtẹ̀mí tiẹ̀ rí ń bẹ̀ ń lọ́jẹ̀ ń padà o. Mọ̀ ya wí fọ́pẹ́rẹ́sàn Wálé tí wọ́n mọ̀ sọ́fíṣà Wálé Àṣìṣì tó mú mi rebẹ̀ kẹ́ wọ́n júwe ọ̀nà tí wọ́n gbà jáde fún mi. Ẹ̀rọ àwọn bá ń ṣàmọ́ bì mí. Mo bá yá tètè gbábi tí wọ́n ti ń ṣayẹyẹ ọjọ́ bí lọ. Ẹ ò lè wá kú, mẹ́ ò lè para mẹ́. Ẹ̀ẹ̀mẹ́ tí mo fẹ́ràn oúnjẹ bíi kàṣí nǹkan. Bẹ́ẹ̀ mo ṣe ń faṣẹ́ mọ́ mọ́ra. Léèpo rí ọbẹ̀ ẹ̀gúsí ń ṣe fàlàfòlò nígùnpá mi. Kẹ́ ẹ mọ́ sì wá lọ rèé ṣàdúrà ṣe báyìí o. Ẹ torí náà mẹ́ ti dùn jù. Ẹ̀mí náà sì ń fóre double celebration láyé mi o. Kẹ́ ń kúkú lanu kó tó. Ẹ̀ ń lórin ọ̀hún bá bọ́ sí mi lẹ́nu. Èpè ń bẹ tí mo fẹ́ ṣẹ́. Èpè ń bẹ tí mo fẹ́ ṣẹ́. Bálákọ̀rí kan bá gbọ́kọ̀ mọ́ mi. Èpè ń bẹ tí mo fẹ́ ṣẹ́. Princess Rukayat Adétutù Adélágùn Adéṣẹ̀mọ́yìn, olórí ọmọọba Akínṣẹ̀mọ́yìn, ẹ̀yìn ọba Èkó, ẹnìkan kì í bá yímíyímí dùn mí o. Láti inú ìgbìmọ̀ ọ̀run nínú ìjọba Olódùmarè, ẹnìkan èsì ìgbà kan ń bó lọ́wọ́ mú. Ikú kan ò ní pa Prince Adéríbigbé Adélágùn Adéṣẹ̀mọ́yìn mọ́ yín lójú láì tọ́jọ́ o. Bẹ́ẹ̀ náà ńlá dé orí yín, ọmọọba Adéríbigbé Adélágùn Akínṣẹ̀mọ́yìn ọ̀ní bá wọn fojú sunkún yín tọmọtọmọ o. Ẹ bá má bínú ṣèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè pé mo dédé dá sọ̀rọ̀. Ọ́fíìsà Wálé Àṣìṣì ọmọ ajíléndé ni o. Ẹ̀ ń ló ṣòfófó fún mi. Wọ́n ní bá wọn pariwo olórí àtàláàánú àwọn fáyé gbọ́ o. Kí n ṣe bá wọn fẹnu àṣẹ mi ṣàdúrà fáya rere lọ́ọ̀dẹ ọkọ ọ̀gá wọn. Olódùmarè ọba tí ń bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ láàyè. Ẹ̀mí yín tó ṣọjọ́ bíi tọdún ní ẹ náà ni ó ṣe tẹ̀mí tọkọtọmọ nínú owó ọlá àtà ikú balẹ̀ ọ̀rọ̀. Iléeṣẹ́ yín Mẹ́ẹ́dẹ́ and Mẹ́ẹ́dẹ́ supermarket kò ní jóná o. Ẹ ò ní bá wọn fọwọ́ ṣìnà gàmórí ibùsùn ẹnu ilé ayé. Àpadà sí burúkú ọ̀ní dé bá yín o. Ọkọ yín ọ̀ní dọkọ lọ́kọ. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ yín ọ̀sìn ní dọmọ ọlọ́mọ. Ọ ti ń dá akọ̀ dá mọ́ wà ní jẹ́ tiyín. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni ó láṣẹ Èdùmàrè.